Hallelujah.
Ọ̀rẹ́ báyìí kò ní dẹ́yìn ilé wọn.
Àmín Jésù.
Àmín.
Ìyàwó rí pé ìyọkọ ẹ wà bẹ́ẹ̀ gangan.
Ìyá ọkọ mi.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ní báyìí, à ń retí àwọn ẹrù tí àwọn ọkọ kó wá, àwọn oṣù bàǹkọ̀bàǹkọ̀, àwọn aṣọ, àwọn gbogbo mèremère tá ti kọ́ fún pé kọ́kọ́ wá, wọ́n ti ń kó bọ̀.
Kí ni mo sọ? Mo ní ó pọ̀ kó pọ̀ kẹ̀ á pọ̀.
Mo jẹ́rìí àná mi. Máa rè ló mọ́.
You are married today, you are married forever. Eh, married today, tomorrow no more. You are married today, you are married forever.
Yẹ́misí, ó ti yá.
Ibo là ń lọ tó sọ fún mi?
Ṣé ó gbà mí gbọ́mọ ni?
Why not?
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń gárùn. Ẹ ṣáájú.